Ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ tàbí Olúùlú, ó mà ti gbéná wojú ọlọ́lá jùlọ, ìyẹn gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, lórí bí gómìnà bó ṣe fagilé iṣẹ́ ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ kó di mímọ̀ pé gómìnà Adémọlá Adeleke ó ti ń kọjá àyè àti ibi tí agbára ẹ̀ tó dé. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tó kọjá ní rògbòdìyàn òṣèlú ló máa ṣẹlẹ̀ ní ìlú Òṣogbo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ẹgbẹ́ onímọ́tò NURTW ni wọ́n sì dá wàhálà sílẹ̀. Ṣe tẹ́lẹ̀ ẹni tí ó ń ṣàkóso àwọn gáréèjì mọ́tò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Nurudeen Alówónlé, tí wọ́n ní ẹ̀yìn gómìnà Adémọlá Adeleke ló ń wà, ṣùgbọ́n lójijì ẹni àwọn agun kejì tó jẹ́ ti ẹni tó ń pè ní Kazeem Oyèwálé, níṣẹ́ ni òun tiẹ̀ yan tí ìnagijẹ ń jẹ́ àṣírí ẹni bá ìní ẹni àwọn fẹ́ lọ gba gáréèjì lọ́wọ́ àwọn Nurudeen Alówónlé. Ẹgbẹ́ òṣèlú APC àti olùdíje wọn fún ipò gómìnà Aṣíwájú Bọ́lá Oyèbámijí náà sì ní Kazeem Oyèwálé tí wọ́n ń pè ní àṣírí ẹni bá ẹni wọ́n ní òun ń ṣiṣẹ́ fún ní tiẹ̀. Ọ̀rọ̀ yìí ló di gbògbòdìyàn tí ẹ̀mí sùn tọ́pọ̀ dúkìá tó tún ṣòfò sí, kó tó wá di wípé níṣe ìní gómìnà Adémọlá Adélèké ló kéde pòun ti fagilé ẹgbẹ́ NURTW ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣá o, ọ̀rọ̀ yìí ni MC Olúọmọ ló ń fún gómìnà lésì sí wípé agbára ò débi tó ń gbé tó ń sọ, àti pé ẹ̀mí ò gbé kó máa sọ pé òun fòfin de ẹgbẹ́ onímọ́tò NURTW nítorí pé àwọn ò sí ní abẹ́. Lásìkò tí Olúọmọ tí ó ń ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí ó ṣàkóso mọ́tò ẹgbẹ́ NURTW ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló sọ̀rọ̀ yìí. Olúọmọ tí igbákejì ẹ̀ tí ó ṣojú fún ìyẹn Comrade Aliyu Ọ̀rẹ́, ibẹ̀ ló ti sọ̀rọ̀, ló gbẹnu MC Olúọmọ sọ̀rọ̀ wípé lábẹ́ òfin Nàìjíríà, ẹgbẹ́ NURTW dá dúró, àwọn forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba ni, àwọn ò sì sí lábẹ́ ìjọba kankan ní Nàìjíríà láti máa fi òfin de àwọn. Bẹ́ẹ̀ náà ó ní Olúọmọ ló wá sọ fún gómìnà Adémọlá Adélèké wípé agbára ẹ̀ kò gbé o, pé kóun fi káwọn má ṣiṣẹ́ mọ́ yún kẹgbẹ́ NURTW ká má ṣiṣẹ́ mọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣá o, nínú àwọn méje tí MC Olúọmọ tí ó ṣe ìfilọ́lẹ̀ wọn láti máa darí ẹgbẹ́ mọ́tò ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí Aliyu Ọ̀rẹ́ igbákejì ẹ̀ tó bá ṣe ìgbìkọlẹ̀ àwọn náà, ó ní Kazeem Oyèwálé tó jẹ́ ti APC, òun náà fi ṣe MC Olúọmọ fi ṣe alága ẹgbẹ́ onímọ́tò NURTW fìdí ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ìní ó yan Sunday Olùdarí gẹ́gẹ́ bí akọ̀wé, wọ́n yan Lukman Ahmed gẹ́gẹ́ bí akápò, tó sì jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ tó kù nínú àwọn méje náà ní Ismail Abdulrahim, Adébáyọ̀ Tajudeen, Tajudeen Akin àti Ayinde Mutiu.